Ẹ a kú ojúmọ́ o, Aṣíwájú Elégbòogi. Ẹ máa kú iṣẹ́, àní ṣe lásán o. Ẹ jọ̀ọ́, ṣáà lè mọ orúkọ yín, bàbá?
Orúkọ náà lẹ ti dá yẹn, Aṣíwájú Elégbòogi.
A ní ìbéèrè kan fún yín ni o, tó dẹ̀ ń gbé wa lọ́kàn gidi gan, táwọn èèyàn dẹ̀ ń sọ. Ṣáà ní àǹfààní àti béèrè wà bẹ́ẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí?
Bẹ́ẹ̀ yẹn, béèrè.
Ẹ̀hẹ́n, àwọn èèyàn wa kan, wọ́n ní àgbo mímu pé ó máa ń ba àwọn nǹkan ẹ̀yà ara jẹ́, bí ọkàn ní, bí ẹ̀dọ̀, bí kíndìnrín, pé ó máa ń ba nǹkan yẹn lára. Ǹjẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí, àbí kí lẹ́yìn rí sọ̀rọ̀ yẹn?
Ṣe rí, àwọn èèyàn máa ń sọ pé ẹni tó bá ní góòlù lé tí kò pọ́n lé, pàǹdà ló máa máa lé káàkiri.
Pàǹdà.
Ṣe rí, ẹ̀wọ̀n àgbo òun ní ètò ìwòsàn tó múnádóko jùlọ.
Ìlera lọ́rọ̀.
Bẹ́ẹ̀ ṣe rí, ẹ̀wọ̀n gbogbo àwọn tablet tá à ń rí yẹn, gbogbo ẹ̀ pátápátá, almost 90 or 99% of it, kò sí tí wọ́n fi egbògi sínú ẹ̀. Ṣé wọ́n ti wá add àwọn kẹ́míkà kọ̀ọ̀kan sí láti preserve.
Wọ́n kó kẹ́míkà pọ̀ fún wa tá a tún lò ó.
But àgbo, ewé ta já àti egbò ta wà ní wọ́n ti wá já àwọn egbò yẹn, ta wa egbò yẹn kẹ̀dẹ̀rẹ́, tó bá papọ̀, ó yára láti ṣiṣẹ́ ju
oògùn òyìnbó lọ.
Àmọ́ àwọn nǹkan kan ti kóra jọ papọ̀ tó fi jẹ́ pé káwọn èèyàn máa sá fún àgbo. Alákọ̀ọ́kọ́ ni pé àwọn kan rí àgbo lílò gẹ́gẹ́ bí ẹbọ ṣíṣe. Àwọn kan rí gẹ́gẹ́ bí pé òkè tóyàn bá ti ń lo àgbo, ó ti tàpá sí Bíbélì àti Quran. Àwọn kan tún rí pé ẹni tó bá ti ń lo àgbo kì wọ́n sọ pé wọ́n ṣe àgbo fún ẹ, wọ́n gbé sínú kòkò. Ẹlòmíì tó bá rí kòkòrò léèyàn lásán, ẹlẹ́bọ ló máa pè é. Ó jẹ́ káwọn èèyàn jìnnà sí àgbo lílò. Ẹlẹ́ẹ̀kejì ni pé, ṣe rí àwọn baba ńlá wa tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ egbògi yìí, most of them, wọn ò kàwé. Wọ́n máa fún yàn ní oògùn lò, wọ́n á kàn gbé fún ẹ, wọ́n á pé lọ́ máa lò ó, àrẹ aya wọn ò ní fún yàn ní òdiwọ̀n.
Pé bí ó ṣe lò léléyìí, òdiwọ̀n tí ó lò ní àwọn òyìnbó yẹn fi fẹ́ mọ èèyàn wá jẹ́ pé àgbo wo ló sùn wọ̀n.
Wọ́n dẹ̀ fún yàn ní òdiwọ̀n kẹ̀dẹ̀ rí. Ṣe rí, kò sí nǹkan téèyàn ṣe láṣejù téèyàn kì í padà tẹ́bọ̀ ọbẹ̀. Ṣe understand? Oògùn òyìnbó gan, tó bá sọ pé kéèyàn lo Ampiclox ẹyọ kan láàárọ̀, ẹyọ kan lálẹ́ fún àpẹẹrẹ.
Ìyẹn fàpẹẹrẹ.
Ṣe rí Ampiclox ẹyọ kan láàárọ̀, ẹyọ kan lálẹ́, kéèyàn lo yẹn, téèyàn bá tẹ́ tó bá lọ lo méjì láàárọ̀, méjì lọ́sàn-án, méjì lálẹ́,
Nǹkan ó ṣe.
Ṣe understand? So bí oògùn òyìnbó ṣe ní òdiwọ̀n, pé táwọn èèyàn bá follow òdiwọ̀n ẹ̀, kò kí ń pa wọ́n lára. Bẹ́ẹ̀ náà ni àgbo náà ṣe ní òdiwọ̀n pé táwọn èèyàn bá follow lílo ẹ̀, kò ní pààyàn lára. Bí àgbo diabetes wa, àgbo bà, àgbo typhoid, nǹkan nǹkan táǹtà àti àgbo kọ́mọkùnrin ṣe dáadáa pé lórí ẹ̀ ní kanra Gbogbo ẹ̀ náà ló ní òdiwọ̀n.
Kanra mọ́ combo. Òṣùwọ̀n.
Tá a bá fún yín ní flusher pé ẹgbàá flusher yìí, ó máa jẹ́ kẹ́ purge o, gbogbo inú kún inú kún kankan á lọlẹ̀ o. Tá a bá yẹ kẹ́ lo ṣíbí kan, tó bá fi lè mú yín pẹ́ lo ṣíbí méjì, ẹ lè yàgbẹ́ fọ́jọ́ 5. You understand? So nǹkan tó wà ní òdiwọ̀n tí ò sí bẹ́ẹ̀ ni. So àwa tá a kàwé báyìí, tí a lọ léèwé gíga, àti wá ń wọnú iṣẹ́ ìṣègùn yìí, àti ń jẹ́ kó yé àwọn èèyàn pé iṣẹ́ ẹ̀hún ètò ìwòsàn tó péná, tó pé, tó múnádóko jù Ó ń bẹ lọ́dọ̀ wa ní Aṣíwájú Elégbòogi, òun ní lílo egbòogi fi ṣe ìwòsàn.
Ó ń bẹ lọ́dọ̀ wa, lọ́dọ̀ àwa ibà náà.
Padà ṣe ìlú yẹn kẹ̀dẹ̀rẹ́, nǹkan tó dáa jù ni pé kí àwa tá à ń prescribe ẹ̀ fáwọn èèyàn, tá à ń produce ẹ̀ fáwọn èèyàn, ká máa fi òdiwọ̀n bí wọ́n ṣe máa máa lò sí. Òun ni òyìnbó ń pè ní indication. Abayọ̀wòkè ẹ̀ẹ̀mejì lójúmọ́, ìlàjì cup, ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́, kọ́ọ̀pù kan. Téèyàn bá ń lò bẹ́ẹ̀, á tètè rí ìwòsàn kíákíá kíákíá kíá.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Egbòogi ò bá kidney, liver, heart, nǹkan nǹkan jẹ́ o. Téèyàn bá ti lò bóyá jẹ́ kó lò, tí wọ́n dẹ̀ fi nǹkan tí kò jẹ́ kán fi sí
Sínú rẹ̀ sí i, a máa ju yín ṣe o.
Àṣẹ, àṣẹ.
Ṣáà tún wá ń jọ mi báyìí, ṣé ẹ̀ tún dá wa lóhùn?
Ó ti di dandan ká dá yín lóhùn. Even Bíbélì gan sọ pé ẹ béèrè, a ó sì fi fún yín, ẹ ṣílẹ̀kùn, àwa yóò ṣí. So tí Bíbélì bá fi lè sọ bẹ́ẹ̀, ìbéèrè wa lára wa, èèyàn lẹ́ra ara lásán ni wà. Tẹ́ bá béèrè, á fún yín.
Ẹ jọ̀ọ́ sà, Ẹ má bínú, ẹ jọ̀ọ́, kí gangan lórúkọ yín gangan?
Orúkọ mi ni Aṣíwájú Babátúndé Badmus. Ọmọ bíbí ìlú Èkó ni mí. Tí mo kàwé nìbàdàn, a ti ń lọ òkè òkun, à ń ṣe dáadáa. Àmọ́
Bọ̀ nígbà tí tó ń ka Bíbélì hàn pé ṣé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni àbí Mùsùlùmí?
Ah, Mùsùlùmí ni mí o, àmọ́ mo ṣe baptism ní
Ẹ̀yin ní ẹ̀ka máa pè ní ìsinmi pé ẹ̀yin ni Alhaji Pásítọ̀ Olúwo.
Irọ́, kò ń ṣe Olúwo.
Torí nísìnyí ẹ ti ka Bíbélì fún wa, ẹ tún ní Mùsùlùmí ni yín, ẹ tún ń ṣiṣẹ́ nǹkan ìbílẹ̀.
Nínú gan, Ànábì sọ pé gbogbo àìsàn tó wà láyé ìpápátá ló lóògùn.
Sálú àsálàm.
Ẹyọ kan ṣo ní olóògùn bẹ́ẹ̀, ọjọ́ ogbó ni. Ọjọ́ ogbó nìkan ni kò lóògùn. So ẹ jẹ́ ká wá ìwòsàn lọ sí ibi tá a ti ṣẹ̀ wá.
Níbi àwọn tó lórúkọ, ká má wọ ṣọ́ọ̀bù tí ó àwọn tí ò lórúkọ, wọ́n kàn gbé ní tí ò dá lé wa lọ́wọ́. Àìmọ̀ràn pé ẹ̀ ń bá lórúkọ tó dẹ̀ léèyàn tá a dẹ̀ mọ̀ pé ẹni yìí kì í ṣe pé kàn já wá tó ní iléeṣẹ́ oògùn oní ká máa lò. Aṣáájú Elégbòogi, Ọlọ́run á máa dúró tì yín o. Ájú wa ṣe wá gbà mí àtúmọ̀ máa kàn sí.
Àṣẹ, àṣẹ.
Orúkọ mi ni Túndé aka Rọ̀gùdù.